Kilarigbo TV.
Wọ́n ju nǹkan mi lọ. Alhamdulilayi, bá dúpẹ́ lọ́wọ́ ṣé bàbá àti ní gbogbo àwọn ẹlẹ́sìn. Ojú àánú gbogbo àwọn Afẹ́nifẹ́re. Ó nífẹ̀ẹ́ wọn, ó nífẹ̀ẹ́ àwọn ọmọ, ó ṣàkóso àwọn èèyàn. Ọlọ́run ò ní fún ojú báyìí ọba lẹ́mìí, ọba fún àlàáfíà. Tí ọba ti mú kí òfin dídára jáde náà ni pé ìfẹ́ àlàáfíà láyé Ọlọ́run ti lè darí sí ṣe òkú ẹ̀ àbí kílẹ̀ yẹn àpá sọ bàbá mi. Alhamdulillah, abẹ́lẹ́wò àgùn lẹ́nu fún ṣe àgbà ó ṣe ojoojúmọ́ ó ṣe ọjọ́ ní Ìbàdàn. Bẹ́ẹ̀ ni inú ọ̀la ni o, ọ̀la ni o, mi ń bọ̀ lọ́la náà, mi ń bọ̀ àṣẹ fàájì mo ṣe ìbí Ìbàdàn láwọn àwọn ayé Ìbàdàn lọ́la. Ìbàdàn láwọn àbábà lẹ́yìn lọ Ìbàdàn mo wà, ṣé Ìbàdàn lẹ́yìn lọ báyìí? Ọlọ́run aṣọ ìtúlẹ̀ màá rí Ìbàdàn láwọn.
Ladies and gentlemen, Alhaji King Dr. Wasiu Ayinde Alaye. Ẹbí ẹgbẹ́ bá pàtẹ́wọ́ fún King Wasiu Ayinde, the ultimate. Olórí ọmọ ọba níjẹ̀bú ló wọlé yìí. Olórí ọmọ ọba níjẹ̀bú ló wọlé yẹn. Alhaji Adayo Hamza. Wọ́n ṣì bọ̀. 1-0. Olórí ọmọ ọba ni wọ́n kí gbogbo àwọn lọ́balọ́ba. Please, the media, can we give them the space? You're welcome, sir. A living legend. Thank you. Please, wherever you are. Àṣírí mi bá.
Bàbá ṣe.
Kí ló kọ yín gẹ́gẹ́ jèrè?
Àlàáfíà ló wà, bàbá mi.
Mo ráyọ̀ ẹ̀ kí mi lóòótọ́ ẹ̀ ní ṣòfò. Àwọn ọmọ yín náà mo ráyọ̀ ẹ̀ ní rí bànújẹ́. Ọmọ yá àdínì ẹ̀ ní parẹ́. Yá àdùmọ̀kẹ́ JMK àwọn dà ₦500,000 ó fún Bàṣírí mi. Tascom, ah, Tascom àti adìyẹ sálájà àti sẹ́fún yìí nítorí mo lọ fi jèrè.
بنيل
Ìkómọ ọmọ yín kan tá a wá sẹ́rẹ́tì ọmọ ọ̀dọ́ yín tó sì kó ọmọ bẹ́ẹ̀ ńlọrọrin.
والسلامة والندى بنيل
Owó àwọn afáà ní àbí owó àwọn afáà bàbá ẹ̀ gbà gbà. Èló náà wàá filẹ̀ fọmọ yín tẹ́ bí lónìí tí ń lò tí ń ṣe 30 years, ₦500,000.
الله أكبر.
Inú màmá Bàṣírí mi ń dùn, ẹ̀ ní ṣe òfò.
Àmín.
Ẹni wọ́n dìde gbà tó débẹ̀ o. Ìyá dáadáa wọ́n ti fọ́nà bá lówó gbòòrò wí.
بنيل الأماني.
Kilarigbo TV.